Aláròye máa wí o.
Gómìnà yìí pariwo ó tó gẹ́ẹ́, ìyà yìí ti pọ̀ jù, ara ní aráàlú. Gómìnà ìpínlẹ̀ Adamawa, Alhaji Ahmadu Umaru Fintiri, ti ní ó tó gẹ́ẹ́, ìyà tó ń jẹ àwọn aráàlú lórílẹ̀‐èdè yìí ti pọ̀ ju nǹkan tó lè máa faradà lọ mọ́. Ó wáá rọ ìjọba orílẹ̀‐èdè yìí láti tètè wá nǹkan ṣe sọ́rọ̀ ọ̀hún kó tóó bọ́ sórí. Ó ní ó hàn gbangba pé àwọn nǹkan tíjọba ń ṣe kò tí ì so èso rere láti ìgbà tí wọ́n ti wọlé. Fún ìdí èyí, ó rọ̀ wọ́n pé kí wọ́n ṣe àtúnṣe kí ebi má bàa pa àwọn aráàlú run tán. Ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 4 oṣù kejì ọdún yìí ní gómìnà ìpínlẹ̀ Adamawa sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò ìpàdé pàtàkì kan tó wáyé láàrin àwọn gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lókè ọya, èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ebi ń pa àwọn aráàlú gidi ni, nǹkan ti dojúrú mọ́ ìjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́, àwọn ètò wọn kò so èso rere, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀, wọ́n kàn ṣe bí ẹni pé àwọn kò mọ̀ ni. Ara ni àwọn aráàlú gidi ni, ojoojúmọ́ ni ọjà ń gbówó lérí sí i, bẹ́ẹ̀ lètò ọrọ̀ ajé wọn ń dẹnu kọlẹ̀ sí i, àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ mọ́ láàrin ìlú, nǹkan le gidigidi ni. Àwọn ètò tíjọba àpapọ̀ bá ń ṣe tó bá ti ń ni àwọn aráàlú lára kì í ṣe ètò gidi. Gbogbo wa pátá la jọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, kò yẹ káwọn àjọ àgbáyé bíi Báǹkì Àgbáyé, àjọ ìyánilówó IMF tàbí àwọn ẹgbẹ́ àjòjì kan máa là lé wa lọ́wọ́. Ohun táwọn ṣe nílùú òyìnbó tó bọ́ sí ìrọ̀rùn fún wọn, ó lè jẹ́ ìnira fún wa níbí. Bẹ́ẹ̀ kò sóhun méjì tó fà á ju pé a pọ̀ lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ẹ̀yà onírúurú. Gómìnà Fintiri rọ ìjọba orílẹ̀‐èdè yìí pé kí wọ́n jáwọ́ nínú àwọn ètò tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí tó ń fa ìnira ńlá fún àwọn aráàlú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.